Yorùbá Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Ilẹ̀ jẹ́ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Nation ni àwọn kan ń takò. Èpè àólẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́. Torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey. Wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yí wọgbó. Àgbà tí ó kẹ́hùn sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká báni ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká báni kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀ bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept. Ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbogbo, mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà.
Lónílé lálejò, bó ṣe rí òun lẹ ti gbọ́ yẹn. Omasim Global Ventures, àwọn ni wọ́n wà nípa pé káralẹ̀ káralé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ralẹ̀, bóyá one plot tàbí two plot, three plot, ẹ fẹ́ kọ́lé ni àbí ẹ fẹ́ ṣe oko tàbí ẹ fẹ́ ṣe ilé iṣẹ́ sí ilé epo lẹ fẹ́ kọ́, hòtẹ́ẹ̀lì ní, school ní, hospital, ẹ kàn sí Omasim Global Concept kan bá yín ṣètò ẹ̀. Táwọn bá dẹ̀ ti bá yín ṣètò ìwé ilẹ̀ yín, ilẹ̀ rírà yín, ìwé yín a máa pé pérépérépéré. Kò ní sí pé ẹ bọ́ sọ́wọ́ alágbèédá, ẹ ralẹ̀ tán, wọn á bẹ̀rẹ̀ sí ní di pé ẹ̀ ń rojọ́ lórí. Kò ní sí irú ẹ̀ ní Omasim Global Concept. Ẹ̀yin tí ẹ bá fẹ́, tó bá tó àkókò, a máa tún fi fọ́nrán yẹn, a tún máa fi síta so that ẹ lè gbọ́, ẹ dẹ̀ lè rí àwọn tẹlifóònù nọ́mbà wọn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Bó ṣe jẹ́ nípa ti iléeṣẹ́ yẹn, a máa ṣàlàyé fún yín bó bá tó àkókò. Iléeṣẹ́ tọ́lọ́run gbawọ́ Ọmọlúkà fúnra rẹ̀ tó gbàgbé kalẹ̀ ni. Lágbára Ọlọ́run, nípa ìfẹ́ Olùgbàlà, kì yóò sí nǹkan. Ẹkúlé gẹ́gẹ́ bí mo ṣe ń kí ẹkúlé la máa ń kára lé ẹrì wàhálà kérò ọ̀nà. Ọmọlúkà yín rèé, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé o, mo dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lénìí, ṣùgbọ́n mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá wípé, pàápàá jùlọ àwọn àgbààgbà kankan, wípé in tó ṣẹlẹ̀ ní 1993, àti ń roko rebẹ̀, irú ẹ̀ máa ṣẹlẹ̀ nínú ọdún yìí. Tí a bá ní ká wò ó, ó lè dàbí ẹni wípé à ń sọ̀sọkúsọ. Gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa, ẹ bá wa pín ètò yìí. Ó lè dàbí ẹni pé à ń sọ̀sọkúsọ. Mo sọ nínú ètò mi lánàá, mo ní rẹ́rẹ́ kan fẹ́ rú, ṣùgbọ́n tá à ń wò yìí, dùgbẹ̀dùgbẹ̀ ni o, ó ń mì lókè. Ṣé ó máa jábọ́ ni tàbí kò ní jábọ́? Gbogbo ohun tí máa lò lórí ètò lẹ́nìí lè má ju 20 minutes. Mo fẹ́ wá hint yín ni. Number one nǹkan tí mo fẹ́ kí gbogbo yín mọ̀ ni pé Nigeria is an expired entity, expired country, tó jẹ́ pé kò sí májíkì tẹnikẹ́ni lè ṣe lé lórí. The reason tí ẹ ṣe rí Nàìjíríà tí Nàìjíríà yìí ṣe wà bó ṣe wà yóò ju wípé àwọn elite wa àtàwọn orílẹ̀-èdè kan, àwọn orílẹ̀-èdè yẹn ni wọ́n mú àwọn elite wa náà, mú wọn lọ́bọ, tán kó ọ̀rọ̀ sí wọn lórí, tí àwọn náà ò dẹ̀ mọ ọwọ́ ọ̀tún wọn yàtọ̀ sósì. Òun lẹ ṣe rí tí Nàìjíríà sì ṣe wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, Nàìjíríà ìbá ti pín. It is of the interest of both ethnics in Nigeria. Lọ wo ló nínú Google. Nigeria has the highest ethnic group in the whole Africa. Mi ì fẹ́ sọ pé the whole world, but ní Africa yìí, Nigeria ló ní the highest ethnic groups ní gbogbo ilẹ̀ Africa. Ní Nàìjíríà dẹ̀ rèé, àwọn mẹ́ta ni wọ́n top tí population wọn high, and that is Yorùbá, Fúlàní, Haúsá Fúlàní, wọ́n ti pa wọ́n papọ̀, Haúsá Fúlàní àti Ìgbò. And tá bá dẹ̀ wá separate Haúsá kúrò ní Fúlàní, Yorùbá, we are the most populous among all the ethnic groups in Nigeria. Tá a bá separate wọn, tá a kó àwọn Fúlàní lọ́tọ̀, tá a kó Haúsá sọ́tọ̀, àwa la pọ̀ jù. Now, ẹnìkan tiẹ̀ ti bá mi argue ẹ̀, ó ní rọ́lá pa, ó ní wọ́n pọ̀ jù wá, ó ní àpọ̀jù wọn lọ kíní kan. Mo ní èmi ò, èmi gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn ń bí ní táwọn ń bí lọ́mọ, àwa ò bí àbí. But pẹ̀lú báwọn ṣe bímọ tó, Ìgbò náà bímọ, Ìgbò ń bímọ, síbẹ̀ wọn ò pọ̀ tó wa, population wọn ò tó tiwa. Ẹ dẹ̀ wá wò ó, wọn ò tí ì add Yorùbá tó wà ní Benin Republic, wọn ò add ẹ̀ mọ́ wa o. About 6 million Yorùbá ló wà ní Benin Republic, that is Republique du Benin. About 6 million ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀, tí ò bá jù bẹ́ẹ̀ lọ, because about two-thirds of the population of Benin Republic ni wọ́n jẹ́ Yorùbá. Èyí tó kù, àwọn fọ́n àwọn náà wà bẹ́ẹ̀, àtàwọn ẹ̀yà kéékèèké tí wọn ò pọ̀. Ṣé rí ní ilẹ̀ Yorùbá, lóòótọ́ àwa Yorùbá la nífẹ̀ẹ́ ara wa tó ní gbogbo ẹ̀yà. Ẹ pín program ẹ̀yin YouTube, ẹ̀yin Facebook. Àwa ni a fẹ́ràn ara wa tó ní gbogbo ẹ̀yà, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo bí kan ṣe lọ lọ́wọ́lọ́wọ́ yìí.
The repetition of 1993, wọ́n fẹ́ gbìyànjú pé kó ṣẹlẹ̀. Kò mọ̀ ṣe ń tẹnumọ́ fún yín lánàá pé rẹ́rẹ́ fẹ́ rún gbùdùgbẹ́ fẹ́ ṣe. Àwọn kan ti ṣiṣẹ́. Oh my God, oh, Ọmọlúkà, you have to be very careful. Ìpàdé ń lọ lákọ lákọ lákọ. Àwọn gbọ́dọ̀ gbéjọba fún Tinubu. Mo dẹ̀ fẹ́, mo èmi fẹ́ guarantee yín ni. A mọ̀ pé kò ságbára lọ́wọ́ ẹnikẹ́ni, agbára wà lọ́wọ́ government, of course, yes. Ṣùgbọ́n àwọn kan ló ń jẹ́ government, àwọn kan ló ń jẹ́ government. Ẹ jẹ́ kí n guarantee yín, tí wọ́n bá gbìyànjú ẹ̀, that will be the end of Nigeria, and that is what I am praying for. Ní táwa ń gbàdúrà fún rèé ni. Ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín. Meeting ń lọ lákọlákọ lákọlákọ nínú Nàìjíríà ń bí, ní Áfíríkà àti èyí tán lọ ṣe outside Africa. Àwọn orílẹ̀-èdè kan, àwọn kan lára àwọn orílẹ̀-èdè tá a sọ wọ̀nyí, wọ́n máa ṣe ìpàdé ní orílẹ̀-èdè Canada tí gbogbo ẹ̀ tú sọ́wọ́ wa. Wọ́n ṣe ìpàdé lórílẹ̀-èdè Canada lórí bí wọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ Nàìjíríà. Ọlùkà, you have to be very careful. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ ẹ̀sùn ẹnikẹ́ni ewu tèmi. Ẹni ní kú náà ti ká ó ti ká ó kárè ẹlẹ́bìtá pọn mi nínú ọ̀sùn àti ẹ̀ máa mi jayé orí ẹ̀ pò dúdú malùkàlùkà. Yóò àánú Yorùbá máa ṣe mí o. Kí ló ṣe wá tá àti ẹ̀jẹ̀ tójú wa ò tiẹ̀ la gan-an? The meeting was held purposely because of our Yorùbá. The reason mo ṣe kí wọn ò dárúkọ Yorùbá in particular. Ẹni tí wọ́n dárúkọ ọ̀rọ̀ yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ dárúkọ ẹni yẹn torí pé wọ́n fẹ́ fi ẹni yẹn tẹ́lẹ̀, wọ́n fẹ́ fi tu Yorùbá lójú ni, and that is Tinubu. Wọ́n fẹ́ fi tu Yorùbá lójú ni, but plan tí wọ́n wá ní lórí ọ̀rọ̀ ọ̀hún sí ibi tó lọ, that will be the end of Nigeria. Ẹ pín program yìí. Àfi tí wọ́n bá tètè gbá revise kan swearing Tinubu. Tó o bá swearing Tinubu, ẹ̀yin gan máa ríran. Àwọn tí wọ́n ti wọ àtàlà àti irú àwa ìgan máa jà, àwa yìí máa jà. Kò sí ẹ̀ tí ẹ̀ tó bẹ́ẹ̀ ni. Wọ́n bá ní ká sọ sọ́tún sọ sósì, ìdùnnú mi ní ká máa gbé fún Tinubu, torí yẹn lájẹ́ kó tiẹ̀ yáwọ́ ìdá àlé. Ṣùgbọ́n 1993, don't forget, wọ́n declare Abiola as winner. Kan swear yẹn ló kù. At the end of the day, wọ́n jáde, wọ́n náà cancel ẹ̀. Ikú ẹ̀ ló pa Abiola. Now, ó ṣòjóró, wọn ò ṣòjóró, the government has announced Tinubu as the president elect. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, kóòtù ló yẹ kó lọ. Gbogbo plan tó wá ní lẹ́yìn ká wá padà jáde, ká wá cancel that election. Tẹ́ ẹ bá wo, ẹ̀rí pé the same thing tó ṣẹlẹ̀ 1993 ni kò lè ṣẹlẹ̀ lélẹ́yìí. Tẹ́ ẹ bá dán wò, that will be the end of Nigeria. That is our prayer. It is better kẹ́ tiẹ̀ ṣe wò. Èmi ń challenge yín ni pọ́ máa lè ní gbogbo yín. Ẹ ṣe àtẹ̀yìn ọmọ Yorùbá tẹ́ wà ń bẹ̀, tẹ́ bá wọn lọ́wọ́ sí. Mò ń challenge yín ni. Ẹ gbọ́dọ̀ make sure pé ó ṣeé ṣe kí ìrìn àjò tèmi lè yàwọ́. Àwa wà lára àwọn tá a máa jìjà yìí. A wà lára àwọn tó máa jà. The battle is not the battle of Tinubu, it's battle of Yorùbá. A kì í ṣe ọ̀bọ. A kì í ṣe ọ̀bọ. Tá bá ní ká gbé ọ̀rọ̀ níbi òtítọ́, kò sí nǹkan tó burú tá a bá sọ pé kọ́mọ Yorùbá lọ ṣe president Nàìjíríà, ìtò tọ́ ni. Reason táwọn ò ṣe support ni wípé we believe that the constitution of Nigeria and the system on ground kò lè allow Tinubu láti ti ẹni, not just Tinubu, anybody tó bá gbé sórí seat yẹn, the constitution can never allow such person to perform láti lè ṣe tó wù lọ́kàn ẹ̀. Constitution yẹn ò lè fàyè ẹ̀ gbà. Ìtawà rí táwa ṣe ń pariwo nìyẹn.
And I'm telling you this yìí pé àwa iná là máa máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń ka ìwé, tó jẹ́ constitutional lawyer, tó tún jẹ́ other lawyer, tó tún kàwé, they were professors, doctors, wọ́n jáde, wọ́n ní ìrírí, wọ́n mọ tá à ń sọ yìí. Ṣùgbọ́n tá a bá sọ pé èèyàn ní ìgboyà aníjura lọ, èmi ní mo dẹ̀ sọ, kò dẹ̀ sí tẹnikẹ́ni fẹ́ fi ṣe wá. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà tó jẹ́ pé kì í ṣe pé wọn ò mọ̀ òótọ́ yìí, but for the fact yìí pé wọ́n wò ó, wọ́n fojú sùnùkùn, wọ́n fi wo ọ̀rọ̀ wọn, rí i pé tá a bá support pé kí Yorùbá dúró, ebi á pa wá, ìyà máa jẹ wá, kò sáà ní rí owó náà, mi ò ní lè sọ ọmọ bọ̀ yìí. Ní tó ṣe ọ̀pọ̀lọpọ̀ nìyẹn tí wọ́n ì ṣe takú pé àfi tán bá support president fún Nàìjíríà. But nípa pé wọ́n rí òtítọ́ yẹn, wọ́n rí, wọ́n dẹ̀ mọ̀ wípé lótìtọ́ àti òdodo, presidency is not the solution to Yoruba problem. Presidency is not the solution to the Igbo problem. And presidency will never be the solution to àwọn Niger Delta, àbí the South South problem. Presidency kì í ṣe solution to our problem. Òun ló ṣe tún dùn mí fẹ́yìn ọmọ Igbo sometimes, and it will continue to dùn mí fún yín, because ẹ̀yin fúnra yín gẹ̀ ẹ̀gbọ́n bí tẹ́ ẹ̀ lọ, ẹ̀gbọ́n bí tẹ́ ẹ̀ lọ. Ẹ̀yin ń jà ẹ lọ́mọ Igbo ò ṣe president Nàìjíríà. Of course, Igbo ò ṣe rí, ọmọ Yorùbá náà ò ṣe rí. Ẹ̀yin reject pé Ọbásanjọ́ kì í ṣọmọ yín, àwa Yorùbá náà ní kì í ṣọmọ Yorùbá. Ọmọ bó wá lọ́básanjọ́ ò ta ló wá ní? But Yorùbá ló claim. Ó dẹ̀ ṣe president yẹ. President tó ṣe kò favour a single person in Yorùbá land. Kò lè point yìí pé nǹkan báyìí lòún ṣe fún ilẹ̀ Yorùbá. Ọbásanjọ́ was president for 8 years. Mi ò ka 4 years tó fi ṣe military head of state, mi ò ka yẹn. He is a military personnel bíi ti Buhari. Nígbà tí Ọbásanjọ́ di president ní 1999, a ní NDA, Nigeria Defence Academy, tó wà ní Kaduna. Ọbásanjọ́ ò make any attempt kó sọ pé, ah, anything that has to do with military does not belong to the north alone. It belongs to the Nigeria. Tá a bá ṣe Nigerian Defence Academy, tá a bá ṣe kan sí north tí kan dúró síbẹ̀, ẹ jẹ́ kí kan wá sí South West, kí kan tó lọ sí South East. Ọbásanjọ́ ò ṣe, and he has the power láti ṣe, but he refused to do it. Nígbà tó pọ̀ tí ó dẹ̀ ṣe ń kọ́, Buhari débẹ̀, Buhari create méjì tó sound. Wọ́n create Police Academy, Nigerian Police Academy, wọ́n create ẹ̀. Wọ́n ò tún wò ó pé kò tí ì sí kankan ní south níbí, north nìkan ní gbogbo ẹ̀ wà. Wọ́n kì í mọ́lẹ̀, wọ́n gbé sí Kano. Yorùbá ò ṣeé ṣe, kò yẹ kán ṣe, kò tọ́ sí wọn. Ọmọọṣẹ́ ni wọ́n, ẹrú ni wọ́n nínú force. Wọ́n tún ṣe, Buhari tún wò ṣùṣùṣùṣù, ó lóun fẹ́ dá University of the Military, Military University, ó lóun fẹ́ dá sílẹ̀. Ìyá tó wá yàtọ̀ sí NDA. Ní NDA, wọ́n award PhD ńbẹ̀, wọ́n award master, wọ́n ṣe master ńbẹ̀, wọ́n ṣe bachelor, wọ́n ṣe PhD, oríṣiríṣi ní wọ́n ṣe ní NDA. But àwọn tó wá ní àwọn fẹ́ create another university tó máa jẹ́ ti military university full time. Nígbà tí ó gọ̀, ó gbé sí Kebbi, ìlú ẹ̀. Ṣé Katsina ló gbé sí àbí Daura? Ó lọ gbé síbi kan nínú ìkànnù kìnìún yẹn, state ẹ̀ ni mo sábà tó gbé sí nígbà tí ó gọ̀. Èkí làwọn fẹ́ fi claim pé Ọbásanjọ́ pọ̀ ọmọ Yorùbá ni? Èmi wà lára àwọn tí mo believe pé Ọbásanjọ́ ò sọmọ Yorùbá, and I will continue to tell the whole world. Tí bá wà níwájú Ọbásanjọ́, máa sọ at once kó gbé mọ́ kó yìí, and it's only once. Pa ẹyọkan ni mo lè gbọ́. Tó bá fẹ́ tọ́ṣọ̀ mi, kó kọ́kọ́ yìn nǹkan sẹ́sẹ̀ mi. Ẹ ò kó yìn sẹ́sẹ̀, kó níwàá jáporó díẹ̀, kó tún yìn kejì. At last, aṣáàyìn máa sọ lójú ẹ̀. Bàbá ẹ kì í ṣọmọ Yorùbá, èmi gbàgbọ́ bẹ́ẹ̀. Mo dáyé bá yín ni, ẹgbẹ́ ọmọ yín ni mo jẹ́, ẹgbẹ́ ọmọ ọmọ yín, let me put it that way. Ṣùgbọ́n o, mo gbàgbọ́ nínú ìtàn tó sọ pé ẹ kì í ṣọmọ Yorùbá, torí nínú ìtàn yín tá a gbọ́, àrí traces pé tí ẹ ṣàánú Yorùbá rí. Gbogbo ọmọ Yorùbá tó bá sanjọ́ fún lápẹ́ méjì pátápátá, Gbogbo wọn pátá lọ́básanjọ́ kó bá, gbogbo wọn ló kó bá tán lọ sẹ́wọ̀n. Èyí tó lọ ẹ̀wọ̀n nú wọn lọ sẹ́wọ̀n, èyí tó orúkọ ẹ̀ kú di ọ̀la, orúkọ ẹ̀ kú. Ọbásanjọ́ ló help Fáyọ̀ṣe, ó kó bá Fáyọ̀ṣe, ó impeach ẹ̀, ó lé kúrò lórí oyè. Ọbásanjọ́ ló help Mímíkò l'Ondo State, ìyẹn mọ game ẹ̀ ní, ó kó bá tán pátápátá. Ó kó bá Mọ́bọ́lájí Olújìmí, àbí kí lórúkọ that woman from Ìkálẹ̀? Ọbásanjọ́ ló kó bá dí ọ̀la, wọn ògbórúkọ obìnrin yẹn mọ́ láyé, orúkọ ẹ̀ kú, a whole federal minister. Ọbásanjọ́ appoint ẹ̀, ó kó bá ayé obìnrin yẹn dẹ̀ ta pátá títí dọ̀la àgbúrò ẹ̀ mọ́. Ọbásanjọ́ òun ló kó bá Bọ́lá Ìgè, ikú ni Bọ́lá Ìgè fi dá di ọ̀la, ikú ló gbẹ̀yìn Bọ́lá Ìgè, nothing more. Àtẹ̀gbà pé Bọ̀dé George jẹ́yàn burúkú, olè ní onífúnra ìkà lòun náà, ṣùgbọ́n Ọbásanjọ́ náà òun ló bá dìkún ẹ̀wù ẹ̀. Bọ̀dé George lọ ẹ̀wọ̀n, ó lọ ẹ̀wọ̀n náà, kọ́dà wọn ní bó ṣe ń wọnú ẹ̀wọ̀n bí eléyìí náà fún ní báàjì pé ìwọ ni olórí wa, so ó dolórí ẹlẹ́wọ̀n. Mídẹ́rì kan ló wọlé náà ti fún ní báàjì yẹn pé you are the leader. Bọ̀dé George, Ọbásanjọ́ ló bá dìkún ẹ̀wù ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tó jẹ́ pé Ọbásanjọ́ ló bayé wọn jẹ́ nígbà tó Ọbásanjọ́ lòun ṣe president. Wọ́n pọ̀, mélòó la fẹ́ sọ? Ìmí wọn títí di ọ̀la àgbúrò wọn mọ́. Lára àwọn Fani Káyọ̀dé, ṣùgbọ́n Ọbásanjọ́ ló gbé wọn. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Ọbásanjọ́ bayé wọn jẹ́ ni. Ó wá ẹ̀sùn kan tàbí kejì, ó kà sí gbogbo wọn lẹ́sẹ̀, ó fi rope wọn, ó make sure àwọn tó lọ sẹ́wọ̀n lọ sẹ́wọ̀n, àwọn tó lose lose, àwọn míì nítorí pé káwọn ṣáà lè free, wọ́n yọ̀ǹda gbogbo nǹkan tí wọ́n náà wọ́n rí tán rí jẹ, wọ́n yọ̀ǹda gbogbo ẹ̀. Díọ̀lá àgbúrò wọn mọ́ títí láéláé, ìràwọ̀ wọn kú ni. Ẹ dárúkọ ọ̀nà kan tẹ́ lè tọ́ka sí pàtó tó jẹ́ ọ̀nà tọ́básanjọ́ approve tó award nílẹ̀ Yorùbá when he was the president of Nigeria for good 8 years. Ẹ dárúkọ ẹ̀. Èmi ń lọ sábẹ́ Òkúta dáadáa, mi ò lè ṣe kí n má gbàbẹ̀. Iṣẹ́ tèmi rí lábẹ́ Òkúta, iṣẹ́ ọwọ́ APC ni. Gbàtàwọn APC jẹ president, ẹ jẹ governor lógùn State, gbà yẹn ni mo ṣe rí àyípadà lógùn State. Ọ̀tà tọ́básanjọ́ lòun kọ́, tó lòun kọ́ ibi tó ń gbé sí, tó ṣe oko sí. Ẹ lọ sí láti Ṣàngó títí tó fi wọ Ọ̀tà, ẹ lọ wo tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó worst ju ẹni ọ̀dà ọ̀nà lọ ní gbogbo àgbáńlá ayé. What are we talking? So tí ẹ̀yin Ìgbò bá ń kígbe yín pé ọmọ Ìgbò ò ṣe president rí, Ọbásanjọ́ ń kọ́? After all, àwọn position tó dáa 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 nígbà Ọbásanjọ́, Ìgbò ló fún. Ẹ̀yin Ìgbò lẹ dì mú. Minister for finance, Ìgbò ló dì mú. Minister for education, obìnrin ló, Ìgbò ló dì mú. Ó pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀ ń kígbe ọmọ Ìgbò ṣe president rí. Sọmọ Yorùbá ṣe rí ni? Kò sọmọ Yorùbá tó ṣe rí. Bàbá ní ká kọ́là kúrò lẹ́kọ̀ọ́, gbogbo alamọ̀ pẹ́ kọ̀ọ̀kan ò ní là, ewé ló kọlà sẹ́kọ̀ọ́. Ẹ̀kàn ṣírù ẹ̀ tẹ́ nǹkan tẹ́ kàn lè rí tẹ́ fi sọ yí pé Ọbásanjọ́ ọmọ Yorùbá ni, tó bá ti yàtọ̀ sí pé ó sọ èdè Yorùbá, èmi ò rí, mi rí gẹ́gẹ́ bí Yorùbá, and I will prove it wípé sà tó bá yẹ pé lóòótọ́ Yorùbá lẹ jẹ́, ẹ gbọ́dọ̀ ní feelings Yorùbá nínú ọkàn yín síwájú any other thing. Ṣé Ọbásanjọ́ kò ríran, kò mọ̀ yí pé ó tọ́ kó padà sí regional government? Tẹ́ bá tiẹ̀ sọ pé ẹ fẹ́, because majority àwọn tó ń pera wọn lágbàgbà yẹn náà takú pé àwọn ọgbà kí Nàìjíríà pín. Wọ́n mọ tán rí bẹ́ẹ̀ náà ṣe gbà kó pín. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ fẹ́ kó pín, kí ló dé tẹ́ ẹ advice tàbí kó implement tàbí kó ṣiṣẹ́? Ó ṣáà ní bó ṣe gbowó fáwọn house tó bribe wọn pé kán support ẹ for third time. Ó ṣe bribe wọn kó bẹ̀ wọ́n kán lè padà sí regional government when you were there, only to favour Yorùbá people. And kì í ṣe Yorùbá nìkan la favour, a favour Igbo, a favour Niger Delta, a favour àwọn north. Kí ló dé tẹ̀ ṣe? Ọbásanjọ́ ó lè ẹ lè rí bẹ́ni pé kò gbọ́n, ṣé mo pé kò kàwé, arúgbó ara ló fi kàwé, but bí ó ṣe ká yẹn, Ọbásanjọ́ mọ̀ọ́mọ̀ fi ìyà ń jẹ ìran Yorùbá ni. Pàṣán ló jẹ́ fún Yorùbá, wọ́n fi ṣe pàṣán fún Yorùbá ni. Ó dẹ̀ ń nà wá gidi. Ẹ wo gbogbo bó ṣe ń lọ ṣe yìí o. Awíta ìwí ẹ̀yìn Ìgbò wá wú téńté, ẹni Ìgbò ò ṣe rí. Bàbá Adébánjọ wá sọ pé tí ẹ bá fẹ́ kí Ìgbò ṣe, let them go. Yorùbá ń kọ́ kí Yorùbá yẹn jókòó sínú yàká máa pa yẹ̀kẹ́ mú yàká máa jìyà lọ. Àbí bàbá Adébánjọ, èdè ò ṣe program yín, mo ń bọ̀ fún yín special day, ẹ gbádùn mi. Tó eléyìí tẹ̀mí ń sọ yìí, tó bá jẹ́ àrífín ní ìjọ tá a ti ń pariwo, kò sí tó ní ká máa jáde kẹ́ sọ òtítọ́ tó wà bẹ́ẹ̀ pé ìtọ́ fàárẹ̀ ẹ̀yàn ọmọ mi, kì í ṣe pé èmi gan ò fẹ́, ṣùgbọ́n pàtẹ́ ti kọ̀ tẹ́ ẹ̀ sọ̀rọ̀, dájúdájú ọ̀tá ìran Yorùbá ní gbogbo yín. Kò sí nǹkan tó Ọbásanjọ́ àti bàbá Adébánjọ fi yàtọ̀ síra, kò sí nǹkan tó fi yàtọ̀. Wọn ò ní part, wọn ò ní sympathy, kò sí special project. Ọdún 8 tí Ọbásanjọ́ lò, kò sí single special project tán ṣe nílẹ̀ Yorùbá. Tó bá wà, ẹ sọ fún èmi, èmi fẹ́ mọ̀ ọ́ o. Màdé wàá tender apology pé bàbá ẹ má bínú, ẹ ṣe lè special project tó jẹ́ federal government project, bóyá òun ẹyọ kan yẹn péré ni ní gbogbo the whole Nigeria. Ẹ sọ fún mi eléyìí tó Ọbásanjọ́ ṣe sílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé o, Buhari wọlé, ẹ wo itú tó fi ọ̀dọ́ ẹ̀ pa o, torí pé kò gọ̀, kò mùmú. The constitution favoured him. At the same time, òun fúnra ẹ̀ ó mọ tó ń ṣe, ọ̀rọ̀ ẹ̀ ọ̀rọ̀ yé, ó understand yìí pé ẹ̀yà mi lẹ̀yà mi á máa jẹ́. And that is why jẹ́jẹ́ rí mi pé mi ò kọjọ́ kan jáde kí n condemn Buhari. I don't have any. As a matter of fact, I love him. Kì í sọ máa le Buhari ò kì í sọ máa lè. Ó prove fún gbogbo àgbáyé pé ìran òun, ìran fùfúdé lọ, Fúlàní lòun, òun dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tó máa múnú Fúlàní dùn. Kí sọ máa lè ṣe báwa náà sọ pé Ọbásanjọ́ ọmọ Yorùbá ni, kí ló dé tí Ọbásanjọ́ ò lè sọ pé òun gan kì í sọ máa lè? When Buhari was the president, bí kí sọ pé when Buhari resumed as the president of the Federal Republic of Nigeria, ẹ wo àwọn àrà tó ti dá sí north. Ṣé pipe, oil pipe tó ṣe ní ká sọ ni, àbáwọn ọ̀nà tó ṣe kákàkiri tó jẹ́ federal road tó ń lọ ṣe dà sáwọn state kákàkiri, àbí upgrade of airport tó wà ní north tó ń ṣe kákàkiri, àbáwọn special schools tó ń gbé ka gbogbo àwùjọ ẹ̀ kákàkiri, special forces, special schools tó ń ṣe, tó dẹ̀ ń ṣe dà sí ilẹ̀ Fúlàní lọ́hùn? Mélòó la fẹ́ ròyìn, mélòó la fẹ́ sọ? Ṣèbọ́ ọmọ tí ṣèbọ́ Ọbásanjọ́ náà wà ń bẹ̀rẹ̀. Ìdí táwa fi gbàgbọ́ nìyẹn pé Ọbásanjọ́ ò kì í ṣọmọ Yorùbá. Ẹ lọ wò ó, nígbà tó fẹ́ yẹgi mọ́ Mímíkò Ondo State lọ lẹ́sẹ̀, Mímíkò jẹ́ kó yẹ, ó ní Mímíkò ti sú àga o. Mímíkò náà dẹ̀dẹ̀ olóhùn ò sú àga. Ibi tó ti fẹ́ kó bá Mímíkò yẹn gbọ́n dáadáa, ọmọ Ondo ni, èso olùyà lóńdó, èso olùyà náà mọ Ìdó. Ẹ̀yin Ondo, ẹ máa sanwó ẹ o. Kò sóńdó tó gọ̀ ẹ́, kò sóńdó tó gọ̀. Ó lò fún wọn, ó lò fún Mímíkò. Mímíkò náà yìí sọ fún pé ìwọ owó ẹ bàbá ó ti dàgbà, ọpọlọ wà, ìyẹn náà lò fún ní tó yọ Mímíkò nìyẹn. Mímíkò ìbá wà lẹ́wọ̀n, kò ní escape ẹ̀. Kò sí gbogbo ọmọ Yorùbá tí Ọbásanjọ́ gbé ọwọ́ ẹ̀ sókè tí wọn ò regret. The only person tí mo rí tí mo lè sọ pé Yorùbá ò kò tí Yorùbá ò lè sọ pé ó ṣe, òun ni Akínwùmí Adésínà, the chairman of African Development Bank. That's the only. And títí di ọ̀la, títí di ọ̀la ọlọ́la yìí, wọ́n sì jọ lẹ̀ papọ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé ó ní tó wà láàrin wọn. Adésínà kí làlámọ̀ rí ẹ̀ náà nílẹ̀ Yorùbá. Mo ti ń bọ̀, mo ti kọ́ sílẹ̀ pé mo ń bọ̀ pẹ̀lú bọ́lọ́run ṣe upgrade ẹ̀ tó. Ìyẹn tó bá gbà pé Ọlọ́run ló upgrade ẹ, Adésínà, tó bá gbà pé Ọlọ́run ló upgrade ẹ ni o, bọ́lọ́run ṣe upgrade ẹ tó, kò sí nǹkan tó ní ká má ti máa rí àwọn ipa ẹ ní ilẹ̀ Yorùbá.
Ẹ lè rò ó, lè dàbẹ́ ni pé mò ń sọ̀sọ́kùsọ, ó lè dàbẹ́ ni pé mò ń sọ ohun tí ojú mi ò tó. Ẹ lọ wádìí, àṣírí yẹn lè má link out fún yín, but Okonjo Iweala níbi tó wà lénìí, ìgbà tó wà ní World Bank kó tó di pé wá wọ World Trade kìnnì kan Organization, ẹ lọ wádìí, gbogbo ọ̀nà tó lè fi help àwọn ọmọ Ìgbò ló fi help wọn, financial, everything, connection, contract, gbogbo ẹ̀ lọ́bìnrin yẹn lò tó fi help ọmọ Ìgbò. Okonjo Iweala. Kì í ṣe gbogbo Ìgbò tẹ́rí tó lówó, kì í ṣe gbogbo wọn ló ṣògùn owó. Kì í ṣe gbogbo ọmọ Ìgbò tẹ́rí tó lówó, kì í ṣe gbogbo wọn pátá náà ló gbébọn, kì í ṣe gbogbo wọn ló lu jìbìtì. Ṣùgbọ́n ẹ wo Akínwùmí Adésínà, àyè tákínwùmí Adésínà wà, ó fara jọra pẹ̀lú eléyìí tí Okonjo Iweala wà náà. Ó fara jọra, ó kàn jura lọ díẹ̀díẹ̀ ni. Ọjọ́ tákínwùmí Adésínà, ọjọ́ tó ti wà ní African, bóyá African Development Bank ló wà. Kí ni kókó ẹ̀ nílẹ̀ Yorùbá? That is the only person tí Ọbásanjọ́ gbé sókè tí ò parawọ́ ẹ̀ lọ́mọ Yorùbá, tọ́básanjọ́ gbé sókè tí ò pa ìràwọ̀ wọn. Eléyìí tó padà wọ́n pa wọ́n dànù, eléyìí tó parawọ́ wọn parawọ́ wọn mọ́lẹ̀, kò jẹ́ ká gbóhùn wọn mọ́ dọ̀là. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ jígírí, kẹ́ jígírí. The only solution to Nigeria matter is total dissolution of Nigeria. Kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí wàásù tẹ́ lè wà dọ́là. Ẹ kọ sílẹ̀. Tinubu wọlé, èmi ò sí, mi ń gbàdúrà pé ẹni tó ṣoríire kó jábọ́. Ó ti ṣoríire, Ọlọ́run jẹ́ kó gbé wọlé kán sún ẹ̀rì yẹn. Àdúrà tiwa nìyẹn o, kán sún ẹ̀rì yẹn. Ẹ̀hẹ́n, tán bá sún ẹ̀rì yẹn, àwa mọ̀ pé kò sí èrè tó fẹ́ jẹ fún ilẹ̀ Yorùbá. Mo ti sọ, the only thing tó lè ṣe fún Yorùbá ò ju appointment. Kó fún wọn láppointment lóríṣiríṣi, àwọn appointment tó jọjú, tó sweet, kó fún àwọn ọmọ Yorùbá, káwa náà tiẹ̀ gbóòórùn ẹ̀. Ẹ worú state mi, l'Ondo State, ọdún 8 tí Buhari lò, 8 tí Buhari lò lórí oyè, ọdún 8 títí tí Buhari lò lórí oyè yìí, second class minister náà fún mi ní state mi. Second class minister, minister of our state for good 8 years. Láì dẹ̀ kì í ṣe pé Buhari ò wọlé ní state wa, láì dẹ̀ kì í ṣe pé gómìnà bẹ́ẹ̀ ò kì í ṣe, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe ni. Ọ̀ṣun kọ́ kí náà fún wọn bẹ́ẹ̀? The only state méjì péré ní gbogbo Yorùbá land tán ti fún wọn ní federal minister gangan, first class minister, is Ekiti State and Lagos State. Wọ́n fún Yẹmí Fáyẹmí Èkìtì, wọ́n fún ní minister kó tó padà wá ṣe gómìnà. Wọ́n fún ní minister for mines and kìnìkan. Then wọ́n fún gómìnà Èkó, wọ́n fún appointment, wọ́n fún ní federal minister fún ọ́fíìsì bíi mẹ́ta ní first term. Kí là ń sọ gan-an? Ẹ jẹ́ ká jókòó, ká ro àròjinlẹ̀, ọmọ Yorùbá. Ìtẹ́mi sọ fún yín ni wípé ẹ múra. Ní tó ṣẹlẹ̀ ní 1993 may repeat itself, and àdúrà wa ni pé kó repeat ara ẹ̀. Àwọn tó ń pinnu, tó ń plan, Ọlọ́run jẹ́ kán lè succeed, kan rí ṣe. Á jẹ́ kí ìrìn àjò Yorùbá nation gan kó yá mi, torí àwọn yìí máa jáde, a máa jà. Tá a bá dẹ̀ jà, á nífẹ̀ẹ́ kó settle. Bó ṣe máa pín yẹ́lẹ́yẹ́lẹ́ làwa máa kúkú jà. Opportunity ló jẹ́ fún wa. Ọmọ àlè pọ̀ jù nílẹ̀ Yorùbá. Mo ti sọ rí pé kò sọ ọmọ àlè, gbogbo wa lọ́mọ ọkọ. Òótọ́ ni, ṣùgbọ́n ọmọ àlè wà, wọ́n ti fara hàn. Ilé òtòrò ni, ilé bá tòrò, ọmọ àlè á yọjú. It's a pity fún ìran Yorùbá. Mo ń sọ lánàá nínú prógrámù mi, ní gbogbo ẹ̀yà tó wà Nàìjíríà, Yorùbá nìkan ni ò ní plan. Kò tiẹ̀ sí plan kankan fún ọjọ́ ọ̀la wọn. Bí ìbò ṣe wà yẹn, wọ́n ti ní plan. Manifesto kan tí wọ́n fẹ́ fi orílẹ̀-èdè wọn dá ó ti wà nílẹ̀. Kébékébé tí wọ́n kàn ń ṣe láàrin ara wọn ló dùn wá, tí wọn ò fi serious. You have enough reason láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ẹ ṣe Nàìjíríà mọ́. Why tá a fi jẹ́ Nàìjíríà tẹ́ ẹ ṣe jẹ́ káwa náà participate in Nigerian politics? Ṣé kò tó yín ni láti sọ pé ẹ ṣe Nàìjíríà mọ́? Táwọn leaders yín bá dúró, Òbí tó pariwo yìí, kóbi dìde Kí Ekweremadu dìde, ìyẹn tí ẹ wà náà gba ẹ̀wọ̀n. Kí àwọn Uba, Kalu, all of you tẹ́ pẹ́ra yín ní Ìgbò, kẹ́ dìde, kẹ́ forí parí, kẹ́yìn náà sọ pé no. Gbàgbọ́ yẹ pé àrùn tó ń ṣe wọ́n lẹ̀ Yorùbá náà ló ń ṣe ẹ̀yìn náà díẹ̀díẹ̀. Àrùn ta ló máa ṣe olórí tá a bá gba Yorùbá nation? Ayé yìí ti bàjẹ́, ayé yìí ti wó, gbogbo yín lẹ máa wọ́ dànù. Tẹ bá rò pé ta ló fẹ́ ṣe olórí. Ìpìlẹ̀ tí ò bá fi lélẹ̀ ní rere, ní títọ́, irú ìpìlẹ̀ bẹ́ẹ̀ ní ilé ẹ̀ lè wó. Tá a bá máa bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú ìpìlẹ̀ tó dára, tó solid foundation tó dáa la máa fi bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa. Ẹ lè sọ pé youth, èmi ò sọ pé youth ní tèmi o. Experience matter. Tá a bá bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa, ó lè jẹ́ youth, ó dẹ̀ lè jẹ́ ẹni tí ò ṣe youth. Kí ni youth? Youth started from 18 years to 45 years. That is United Nations definition of youth. From 18 years to 45 years. Ó ní mo ń sọ recently, mo ní youth ti fail wárí àkàìmọye ibi tán ti fi youth sí tó fail dànù. Kí dẹ̀ ṣe bí wọn system ní system ló ń corrupt wọn. Ẹni tó ti wà ambitious tẹ́lẹ̀, wọ́n tún wá fi síbi tá ti ráyè corrupt, àwa kúkú wó. So èmi máa máa sọ orílẹ̀-èdè wa tuntun pẹ̀lú ìpìlẹ̀ tó dáa ní solid foundation la fi máa gbé kalẹ̀. Ẹnikẹ́ni tó bá máa rule kò ní wá rule because kò ní rule based on the interest pé mo fẹ́ kó owó. 99.9% àwọn tí wọ́n wá ń contest ní Nàìjíríà lẹ́nìí, they are contesting for two reasons. Number one, I want to earn money. Number two, I need power. Nǹkan méjì kan fi torí ẹ̀ tí n bá parọ́ ẹja mi náà, ẹ kọ́ jáde nínú comment pé irọ́ ló pa. Tẹ́ ẹ bá rí tẹ́nikẹ́ni dìde tó lóun fẹ́ contest ní Nàìjíríà, nǹkan méjì ló torí ẹ̀ fẹ́ contest. Àkọ́kọ́, ó fẹ́ wá powó. If anybody tells you, "I want to contest, I want to serve my people, I want to do this," they are lying to you. It's 1,000,000% lies. What they are after is they want to earn money. Secondly, they want to earn power. Agbára. Ẹni tó bá ṣẹ̀mí kí lè lo agbára fún. Ẹlòmíì á lọ House of Reps kó bá lè fi position yẹn, kó lè fi rẹ́ ẹnì kejì ẹ̀ jẹ. I remember one senator and one House of Assembly. As I know, he's a House of Reps member. A wà ní event kan. MC ọjọ́ yẹn, ó wá ń ṣe introduction àwọn tó wà ní ìjòkó. Ó wá introduce àwọn èèyàn. Bó ṣe ń introduce wọn lọ, mistakenly ó introduce the senator of the Federal Republic. Instead kó introduce the House of Reps tó wà lẹ́gbẹ̀ẹ́, ó wá introduce commissioner tó súnmọ́ governor. Ó wá introduce ẹ̀ ṣáájú ẹni tó wà ní House of Reps. Ìyẹn náà wá kápá sókè nígbà tán ní kó sọ̀rọ̀. Ó ní, "Next time, Mr. MC, má introduce commissioner ṣáájú House of Reps mọ́." Ó ní 100 commissioner kò tó one House of Reps. Ó wá sọ bẹ́ẹ̀, àwọn èèyàn rẹ́rìn-ín. MC náà take apology. I want to assure you, nígbà tó lọ́ọ́ máa fi títóbi ẹ̀ tó máa fi hàn, the same person tó sọ pé House of Reps yẹn wá jábọ́ lọ́wọ́ ẹ̀, kò wá rí ticket gbà. The next thing tó máa ṣe, wọ́n fún appointment, ó wá ṣiṣẹ́ under commissioner because owó ti tán and he needs money. Wọ́n wá ń ṣe wàá máa manage bí ó lọ́wọ́ manage ẹ̀, ló bá di ẹni tó sọ pé 100 commissioner ò tó one House of Reps member. Ó wá ó fail ticket House of Reps, ó wá padà wá. Nígbà tó fẹ́ ṣe second time, ó lose ticket. Ó wá owó tán gbà yẹn, kò sí má tàtà lójú yẹn. Ok, wọ́n wá fún òun náà, wá di ẹni tó wá ń ṣiṣẹ́ under commissioner. What everybody is looking for in Nigerian politics is money and the power. Tí wọ́n bá parọ́ fún yín, wọ́n máa tọ̀ yín. Afẹ́ wá sáà, afẹ́ tùlù ṣe, ìlú máa dẹrùn, iná máa tàn, ẹ máa ṣe oríṣiríṣi. They are only deceiving you.
Ẹ má jẹ́ ká yé tanra wa jẹ. Ọmọ Nàìjíríà, ẹ jí. Ọmọ Yorùbá, ẹ jí jí òdodo. Ẹ̀yin gbogbo ẹgbẹ́jà, ẹ̀yin ọ̀dọ́, ẹ jí jí òdodo. Àwọn àgbàlagbà wọn ìwò fẹ̀yìn fẹ́ rere. Wọ́n á kú, wọ́n á lọ, àwa àwọn iná máa fayé lẹ̀ fún báwo ṣé wọ́n ṣe fílẹ̀ la fẹ́ máa bá lọ. Ẹ jòkó kẹ́ rò náà, ẹ jòkó ẹ rò ó. Mo ń tẹnu mọ́ fún yín, tí Tinubu bá sọ fún yín pé ìtorí pé òun fẹ́ sọ ayé dẹ̀rọ̀ lòun ṣe fẹ́ ṣe president Nàìjíríà, irọ́ ló pa fún yín. Tinubu is only there because he needs more money and he needs power. Power, authority, power. Kò sí nǹkan méjì tán torí ẹ̀ wọ́n bẹ̀. Tó bá dẹ̀ fẹ́ lo power yẹn, tó dẹ̀ fẹ́ kó owó jẹ, they must fún àwọn èèyàn láàyè káwọn náà jẹ tiwọn. That is why ìfẹ́ ṣe lóríṣiríṣi appointment. Ọ̀rẹ́ mi kan wà tájọ sọ̀rọ̀ lánàá, àwa sọ̀rọ̀ dọ́dọ̀ Tompolo, Ekpemupolo from Niger Delta. Ó bá wọn pọ̀, wọ́n wá wò títí wọ́n fẹ́ olórí burúkú ní bàbá yìí ó, tá a bá tètè gbé mọ́ra, kò ní jẹ́ ká rí nǹkan tá a fẹ́ jẹ, kò ní jẹ́ ká rí jẹ wàá bá ṣó jẹ fún wa, ẹja gbé mọ́ra o. At the end of the day, wọ́n gbé mọ́ra, wọ́n fún l'appointment kan, wọ́n ní lọ bá wa máa ṣiṣẹ́ báyìí báyìí. Òun náà gbà á, contract bẹ̀rẹ̀ sí ní túbúlù. Ìwọ náà ṣàmọ̀ jẹ tiẹ̀ mẹ́, kí ló tún dé? Ṣé kò tán? Wọ́n bá ti rí wọ́n pápápá ni wọ́n ṣètò tẹ́lẹ̀ bá fẹ́ dí wa lẹ́nu jẹ, tán bá ti tán, wọ́n á kọ́kọ́ try ẹ̀, tán bá rí pé ó strong dáadáa, wọ́n á gbé súnmọ́. Ìwọ náà máa bọ̀ wá jẹ tiẹ̀, ó strong, ìwọ náà máa bọ̀ wá jẹ. Àwọn àṣàrídòkúbò kí làwọn wọ̀nyẹn ti lẹ́nu gbàdá ní pọ́nmẹ́ ìjọba rí pé àwọn eléyìí bá ṣò jẹ́, wọ́n gbé wọn mọ́ra, wọ́n gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Àwọn Jonathan wò ó gbà ẹ̀rọ lórí burúkú bọ̀bọ̀ yà bá ṣò jẹ́ mọ́ mọ́ dáadáa, agbára wa ó lóògùn ní gbogbo ẹ̀, ẹja tètè gbé mọ́ra. Wọ́n gbé mọ́ra, wọ́n gbéṣẹ́ fún wọn, fún ní tiẹ̀, ìwọ náà gbà lọ jẹ. Anybody tó bá bá yín tó sọ fún yín pé òun wà gọ́ọ̀mẹ̀ntì, òun fẹ́ tùlù ṣe ni, irọ́ ló ń pa. Kò sí gómìnà ní Nàìjíríà yìí tó bá gba allocation ₦1 billion, mo guarantee yín, tó bá lo 2% nínú ẹ̀ fi ṣiṣẹ́ sílùú, ẹgbẹ́ sàgátà fún pé ó gbìyànjú. A governor tó bá gba allocation 1 billion, tó bá fi 2% yẹ tó bá fi ṣiṣẹ́ fún ìlú yẹn, ẹgbẹ́ kudos fún pé iṣẹ́ ló ṣe. Reality ni mo sọ fún yín. Tó bá ti ń gbé owó yẹn dé, wọ́n ti mọ ibi tó ń da ìbá tiẹ̀ lọ. Majority gbogbo àwọn tó ṣòṣèlú yín rí ṣe bẹ́ẹ̀ ni tẹ̀ ń tẹ̀ ní gbogbo ẹ̀yìn èèyàn wa, wọ́n ṣẹ̀ṣẹ̀ ẹjọ́ wà ní diaspora, tẹ̀ wà l'abroad, ṣe bẹ́ẹ̀ máa ń rí nǹkan tí wọ́n wá fowó wa ń ṣe lọ́dọ̀ wọn. Ìwọ tó ti wà l'abroad, o ti ṣiṣẹ́ 10 years, 15 years, 20 years, ilé tó o lè kọ́ after 30 years, tó ti wà lamẹ́ríkà, tó ti wà ní Canada, tó ti wà ní Germany, tó ti wà ní UK, ilé tó o lè afford láti rà. Àwọn á ṣe gómìnà ọdún 4, wọ́n á wá síbẹ̀, wọ́n á ra ilé yẹn, ilé tó jẹ́ pé bí ìran dé ìran ẹ kẹ́ ẹ máa ṣiṣẹ́, kẹ́ ẹ máa gba salary tẹ́ ẹ gbà 10, 20, 30, 40, 50 years, ẹ lè dá owó yẹn jọ kẹ́ ẹ rí irú ilé yẹn rà. Ìwọ tó ń wò sùsùsù pé kọ́lọ́n bless yẹ kó o rí ilé 200,000 or 400,000, highest 500,000, kó o ríra, kó o tiẹ̀ kí wọn náà ṣàkọ pé yes, mo nílé. Ibẹ̀ làwọn á ti wá, wọ́n á ra lé $70 million, wọ́n á ra lé $80 million, $100 million. Ọdún 4 níbo náà ti rí. Ìdáyìn náà tó ń para mú yín báwọn fẹ́ wá fi ṣiṣẹ́ náà ni wọ́n ń gbé lọ sáàgùn wọ́n fi jayé orí wọn tó fi charter yacht fáwọn ọmọ wọn. Ní à charter aeroplane, a ní kọ́ mọ̀ ń lọ ṣe birthday ẹ̀ nínú aeroplane. Inú aeroplane lọ máa ti ṣe birthday, á dẹ̀ máa fò lẹ̀lẹ̀lẹ̀lẹ̀. O fẹ́ charter private jet, àwọn private jet kan wà báyìí tó jẹ́ pé tó bá fẹ́ charter ẹ̀ for only one hour, wàá san $27,000. If you are to charter the private jet tó bá máa fò ẹ́, tó bá máa gbé ẹ fò fún one hour, wàá san $27,000. Tó bá san $27,000 yẹn, bóyá ó gbé ẹ fò for 5 hours or for 7 good hours, calculate $27,000 lọ́nà 7 hours, kó wá change ẹ̀ sí Nàìjíríà money, kó mọ iye tó jẹ́. Ordinary pẹ́ wọnú plane ẹ lọ ṣe birthday, Tàbí yacht. There are some yacht tó jẹ́ pé tó bá charter ẹnìkan, ó lè charter yacht yẹn ní $2 million. Ẹlòmíì, wọ́n wọ àwọn ọmọ wọn lọ ní yacht, wọ́n lọ ń ṣe birthday bẹ́ẹ̀, chartered yacht. Owó tó yẹ kára fi rọ ẹ̀yin, kára fi tù yín, á lè sọ fún yín sọ̀pọ̀lọpọ̀ yín sáà takú ni. Bẹ́ẹ̀ ni tí ò bá febi mọ́nú kò lè ṣiṣẹ́ ayọ̀. Ẹ jẹ́ kí n sọ síta fún yín, tẹ́ ẹ bá mọ̀, tí n bá fẹ́ gbowó kí n support Tinubu, mo olóṣèlú lèmi, kémi tó kí tó mú mi láròjinlẹ̀ kí tó sọ pé Yorùbá nation ni the way out. I have wọ́n yapa sí mi lọ́wọ́. Ibi ni máa jòkó sí tí mo ti máa gbé fóònù mi tí máa ti pe Èkó. Ọ̀gá, mo surrender, ẹ mú mi dọ́dọ̀ aláyé, ẹ mú mi dọ́dọ̀ bàbá. Reality mo sọ, mi fi sọ àsọdùn, mi fi sọ àsọdùn. Ọlọ́run kẹ́mi, mo lẹ́nu, màá débẹ̀, màá sọ, màá sọ̀rọ̀ tó dùn, màá gbowó tó jọjú. Ẹ gbọ́ mi, màá gba owó tó jọjú, ṣùgbọ́n mi ò ní gba ègún. Ọlọ́run ní jẹ́ ń jẹ ègún mọ́yán, mi ì ní gbà á. Tó o bá láròjinlẹ̀, wàá mọ̀ yín pé presidency kò lè help ẹnikẹ́ni ní Nàìjíríà táwa yìí. Mo jẹ́rìí títí ayé á fi parẹ́. Mo sọ nínú ètò mi lánàá, mo tún repeat ẹ̀ lẹ́nu. Ìgbò ò lè nífẹ̀ẹ́ Haúsá àbí Fúlàní láyé táyé á fi parẹ́. Tí ayé á fi parẹ́, Fúlàní àti Haúsá wọn ò lè fẹ́ràn Ìgbò títí láyé. Tí ayé á fi parẹ́, Ìgbò ò lè fẹ́ràn Yorùbá láéláé. Yorùbá dẹ̀ rèé, títí ayé á fi parẹ́, à lè fẹ́ràn Fúlàní, à lè fẹ́ràn Haúsá, à lè fẹ́ràn Ìgbò. That misunderstanding ó máa máa lọ ní from generation to generation. The only thing tó lè save ẹ òun ni total dissolution of Nigeria. Kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Yorùbá mọ́ra wọn, àmọ́ bí tí ilẹ̀ wa dé, we know our boundary. Àmọ́ tá a bá wá láwọn ẹ̀yà pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, àwọn minority ethnics tó bá fẹ́ darapọ̀ mọ́ Yorùbá, that will be voluntarily from them. Àfọ́sí ẹnikẹ́ni. Mo wo bàbá, kí lorúkọ bàbá yẹn, ọba Benin, ukú ọ̀pọ̀nọpọ̀ ọ̀nà. Nígbà tó máa sọ̀rọ̀, ó láwọn fúnra wọn mọ̀ yìí pé ọmọ Odùduwà làwọn jẹ́. Ó ní ṣùgbọ́n àwọn ọ̀rẹ́dì àti force ara wọn pẹ̀lú Ifẹ̀ tàbí Odùduwà. Ó ní tẹ́ bá tẹ́wọ́ gba àwọn, ó láwọn dé, ó lọ́mọ Oòduà làwọn, kò dínà yẹn. Àwọn sì ìfẹ́ inú wọn ni. Àwọn kan dẹ̀ lára lára wọn tó jáde tó sọ pé àwọn làwọn bí Odùduwà. Nígbà tó bá wọn tó jẹ́ pé ó gbọ́ ìtàn látẹnu àwọn bàbá ńlá bàbá wọn tó sọ pé ọmọ Odùduwà ní Ìbìní jẹ́. Ibẹ̀ láti rọ́mọbìnrin tó ń jáde tó sọ pé Ìbìní ló bí Odùduwà. So we are not forcing them. Tó bá fẹ́ kàn máa bọ̀. Even àwọn Ìṣẹ̀kírì tó jẹ́ Yorùbá, ẹnìkan èmi àti ẹ̀lájọ́ argue, ó ní ìyàwó Tinubu, ó ní kì í ṣọmọ Yorùbá, ó ní ṣèbí Ìṣẹ̀kírì ni. Mo ní lọ jòkó, kí ni Ìṣẹ̀kírì? Yorùbá ni wọ́n. Olúrẹ̀mí ló jẹ́ náà, Olúrẹ̀mí Tinubu. Ọba wọn tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìdí lórúkọ ẹ̀ Olúṣọlá. Olúṣọlá lórúkọ ọba wọn náà. Ṣé Ìgbò ló ń jẹ́ Olúṣọlá? Ẹ lọ wo orúkọ ẹ̀ náà, ẹ lọ wo orúkọ ẹ̀ jáde, the current king of Warri, Olú of Warri. Ẹ lọ wo title ẹ̀ or the real name ẹ̀, kẹ́ wo gbogbo ẹ̀ nílẹ̀. Olúṣọlá lórúkọ ẹ̀, Ẹ̀míkò, Olúṣọlá Ẹ̀míkò. Ṣé orúkọ Ìgbò nìyẹn? Èdè wọn ló yàtọ̀, tongue wọn ló yàtọ̀. Ẹ lọ gbọ́ gbogbo bó ṣe ń sọ orúkọ wọn, máa sọ pé òrìṣà, òrìṣà Fẹ́mi, òrìṣà Jàfọ̀, àwọn òrìṣà Jàfọ̀, òrìṣà Fẹ́mi, òrìṣà Bùnmi. Kí ni wọ́n mean by that? Ọlọ́run Fẹ́mi, Ọlọ́run làwọn pè ní òrìṣà. Òrìṣà Ọlọ́run ni òrìṣà, something like òrìṣà Ọlọ́run, Ọlọ́run Fẹ́mi, Ọlọ́run Bùnmi, Ọlọ́run òjá sọ̀rọ̀, something like that. They are Yorubas, but we will never force them. Tọ́ bá tọ́ tá a bá dúró, tọ́ bá sọ pé àwọn ń bọ̀, they are welcome. Oh, they are welcome. Ká máa bọ̀.
Dédé wa ló ṣe. Then finally, finally, rẹ́rẹ́ kan fẹ́ rúnṣẹ́, gudugbẹ̀ kan mì tó fẹ́ jábọ́. Ọmọ Yorùbá ò múra. Má ṣe Yorùbá ẹ̀ múra. Abẹ́gbọ́, ẹ̀ múra. Yorùbá, ẹ̀yin lẹ̀ múra. Dákun, ẹ̀ múra, ẹ̀ múra. Kò sí plan. Ọ̀tẹ̀, ìjà, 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 ọ̀tẹ̀, ṣẹlẹ̀ bínú síra yín, ẹ̀ bára yín jà, nǹkan dẹ̀ bàjẹ́ ńlẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ làánú ṣe mí fún jù. The mineral resources we have, we possess in Yoruba land, ó tó take care wa for good 100 years. I'm not a geologist. I'm not a geographer. I'm not a scientist. But directly, no, I'm a scientist. Mi ò kàn ń ṣe land scientist or àwọn kìíní ni. Mo yàtọ̀ sáwọn ọ̀nà tẹ́mi fi jẹ́ scientist, ó yàtọ̀. Political science ní tèmi. Àbẹ́ẹ̀rí. Ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run kẹ́ wa with mineral resources. Nínú ẹ̀, àwọn àlejò, àwọn àjèjì, wọ́n ti ń wà á. Àwọn bàbá wa wà láyé, ṣùgbọ́n wọ́n ń gbọ̀n sí wọn. Wọ́n bá ti wà tí wọ́n rọra gbọ̀n díẹ̀ sí wọn lọ́wọ́ jẹrẹjẹrẹjẹrẹ, inú wọn náà á dùn, wọ́n á pọn ẹnu mọ́. Wọ́n á kú, wọ́n á lọ. Kí ló fẹ́ fi ilẹ̀ dẹ̀yìn ọ̀dọ́ bíi tèmi? Tó bá délẹ̀, kì í ṣe Ọmọlúkà nìkan lákàn, gbogbo wa ni, gbogbo wa ló máa kàn. Bó ṣe akàn ẹ́, akàn ẹ́. Ìdí tá a ṣe tẹnumọ́ lásìkò yìí nìyẹn, we must rise, we must rise. There must be plan. If you plan to fail, you fail to. If you fail to plan, you plan to fail. Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ gbogbo wa. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Kí Olódùmarè kí ó ràn wá lọ́wọ́ láṣẹ Ọlọ́run nípa ìfẹ́ olùgbàlà wọn ní kì yóò sí nǹkan. Ẹ sáré gbọ́ advert lẹ́ẹ̀kan sí kó tó di pé a mọ̀ dájú.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣé, ẹ káàbọ̀ padà sórí ètò. A ní rí ju báyìí lọ fún ètò ti òní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá látàárọ̀. Ẹ̀yin tí Facebook, ẹ bá wa pín ètò yìí o. Ẹ̀yin tí YouTube náà, ẹ bá wa pín. Bákan náà ni ẹ̀yin èèyàn wa ní TikTok, ẹ bá wa pín. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, ojú òní tì wá. Ọmọlúkà ni mò ń jẹ́, ìpè méjì. Ẹ mọ́ gbàgbé, Ọmọlúkà ṣe data o. Ọlọ́run ò ní jẹ́ kó dúró tì yín o. Nọ́mbà tẹ́ máa pè sí òun ni mo fi sí ojú fọ́nrán yìí, mo ti pín yẹn síbẹ̀: 07046092484. WhatsApp nìkan ni o. Again, 07046092484. Ẹ send the message Ọmọlúkà, Ọmọlúkà send account yẹn. Ẹ tẹ́lẹ̀ tí ní Daniel fi nǹkan síbẹ̀.
Ẹ má wo àìṣedéédé mi, ẹ má wo ẹ̀ṣẹ̀ mi. Ẹ́ data ó ti fẹ́ kọ́ wa lọ́rùn. Ọlọ́run ràn yín lọ́wọ́, ojú òní tì yín. Ọlọ́run is my name. Ó yá, kọ tiẹ̀ o. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá ní kọ́mọ́kọ́mọ́. Ó yá, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́.